Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ọmọ káàrọ̀ òjìrè. Ẹ wà lórí ìkànnì Odùduwà TV Radio 2, Odùduwà TV Radio 2. N tó máa ṣẹlẹ̀ ni pé a fẹ́ sáré ṣe ìkéde kékeré yìí fún yín. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin tẹ́tẹ́ darapọ̀ mọ́ wa tẹ́ wà lórí Odùduwà TV Radio 1 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń bọ́ sórí Odùduwà TV Radio 2. Ẹ bá wa máa pín. N tẹ́ ń wò yìí, ó wà lórí Citizen AY. Ẹ bá wa subscribe bẹ́ẹ̀ náà, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì gidi gan ni lórí YouTube. Ẹ a máa ó dà a máa àfi tàn lórí Facebook náà, torí àwọn Facebook àti YouTube wọ́n ti ń ṣe mọ̀nàmọ́ná wọn, àmọ́ YouTube Odùduwà TV Radio 2 yìí, a fẹ́ kí ẹ darapọ̀ mọ́ wa, ẹ bá a máa pín. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ètò, ẹ bá a máa pín. Ó ṣe pàtàkì gan kí àwọn èèyàn kí wọ́n gbọ́, kí wọ́n wọlé, kí wọ́n lè darapọ̀ mọ́ wa, torí n tó ń lọ yìí kò dùn mọ́ wa nínú pé àwọn ará bíi ṣe wọ́n ń ṣe oríṣiríṣi ìjàmbá fún wa, àmọ́ kò ṣe nǹkan kan, àwa mọ bí tá à ń lọ. Ẹ bá a máa pín ètò yìí. Àkọ́kọ́ ọ̀rọ̀, ẹ subscribe sórí Odùduwà TV Radio 2, orí ìkànnì tẹ́ ń wò yìí. Ẹ lè bá a subscribe sórí Citizen AY, torí bẹ́ẹ̀ ni orin tí ẹ máa play sí ibẹ̀ ló ti gbé wà. Kẹ́ẹ̀dẹ̀ máa kọ àwọn ọ̀rọ̀ sábẹ́ kí ẹ máa pín káàkiri, torí àwọn ọ̀rọ̀ tó wà nínú ó nípọn ni, ó nípọn gan-an ni. Pidgin la fi ṣe ètò yẹn. Ẹ jọ̀ọ́, bá a máa pín, ó ṣe pàtàkì kó lè kárí, kí àwọn èèyàn ká mú ìgbésẹ̀ tí ẹ ká gbé, àwọn ìgbésẹ̀ tá a máa gbé láti fi gba òmìnira wa. Ẹ ṣeun, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó lọ báyìí.
Citizen AY. My people, oh, I throw a salute. Hey, hey. Make una hear, oh. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? My people, we don tire inside Nigeria. Na slave camp we dey oh. Na so my people, we don tire for the country wey dem dey call Nigeria. Na slave camp oh. The time don knack wey we suppose stand up for our right oh, stand up for our right oh. The time don knack wey we suppose stand up oh, for our right oh, for self-determination. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? Abdulsalam na fake man. Na him put that yeye constitution for your head, yo. Abdulsalam na fake man. Na military man come tell una say una get constitution. No be lie. Na lie o, na fake, na fraud o. That yeye constitution, na him dem dey claim close to una eye o. Make una wake up, make una wake up o. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go Peter Obi no be the solution. Na dissolution na im be the solution. Make una wake up, wake up, make una wake up, wake up. Time don knack. Gbagam gbagam. You be Yoruba man, you be Biafran. I wan make una know say self-determination na your right, you. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? Yoruba land na your land yo. Middle Belt na your land yo. Hausa land na your land yo. Biafra land na your land yo. No be Nigeria, no be Nigeria, no be Nigeria, no be Nigeria. Rárá rárá o.
Tó orin yẹn lẹ ti gbọ́ yẹn. Ẹ bá wa lọ sí orí Citizen AY. Ṣe rí kíní pupa yìí, kíní tó pupa tẹ́ ń rí ẹ tẹ́ bá ti lọ síbẹ̀, ẹ kọ subscribe, ó wà níbẹ̀, ẹ rí, ẹ tẹ subscription. Ṣe rí world exclusive lórí yẹn, ibi tẹ́ ti gbé kọ́kọ́ gbọ́, tó ti gbé kọ́kọ́ jáde, òun ni Citizen AY. Torí náà ó lè ṣe pàtàkì, a fẹ́ kí ètò kórin yẹn kó tó àwọn, kó tẹ àwọn èèyàn wa létí, ká ṣí, ká sọ jí, torí gbogbo a ti sùn, a ti sùn, a ti sùn lóòótọ́. Orin yẹn lè jẹ́ orin tó ń rán wa létí pé ẹ̀tọ́ wa là ń jà fún. Tó ẹ bá wa lọ subscribe sórí Citizen AY, kẹ́ ẹ dẹ̀ subscribe sórí àwọn olórí fọ́nrán yìí, fọ́nrán Odùduwà TV náà, ẹ bá wa subscribe sí méjèèjì, kẹ́ ẹ dẹ̀ máa polówó ẹ̀, kẹ́ bá wa máa kọ àwọn ọ̀rọ̀ bí ẹ ṣe rí orin yẹn sí, ẹ kọ sínú ibi sábẹ́ orin yẹn, ẹ kọ àwọn ọ̀rọ̀ yẹn síbẹ̀. Àdé èmi máa gbìyànjú, máa dáhùn púpọ̀ nú àwọn ọ̀rọ̀ tẹ́ bá kọ síbẹ̀, máa dáhùn, àá gbìyànjú, àá ṣiṣẹ́ yẹn lórí ẹ̀. So ẹ mú kàn ní kí n fi yẹn tó wà létí mi. Ẹ jọ, a ti wà lórí Odùduwà TV Radio 2. A sì máa máa ṣe àwọn ètò lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí lórí Odùduwà TV Radio 1, àmọ́ n tó wà bẹ́ẹ̀ ni pé àwọn YouTube wọ́n ti bà yẹn jẹ́ mọ́ wa lọ́wọ́. A dẹ̀ fẹ́ tún, a máa tún gbogbo ẹ̀ lórí Odùduwà TV Radio 2. A máa fi eléyà tún máa ṣe ẹ̀ kiri. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, ẹ̀yin tẹ́ bá dẹ̀ ṣe ń rí kíní, ẹ bá máa subscribe, ẹ máa subscribe sórí Odùduwà TV Radio 2 àti Citizen AY. Citizen AY yẹn, ẹ lọ wo, ẹ rí kíní ní orí ibẹ̀, ẹ gbọ́, kò ní sí pé bóyá kankan wà níbẹ̀ tó yẹ, ẹ rí pé àwòrán tó wà lẹ́yìn ó tan mọ́ orin tí wà lórí kíní. So àárí jù báyìí lọ, a tún máa pè wọlé, a tún máa ṣètò láìpẹ́ yìí. Ẹ ṣeun gan ni, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàró jẹ kò ní sí wa, kò ní rẹ̀ wá lápapọ̀ wa, àjọmọdé rẹ̀ lèyí. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, àtàwọn ọmọ Igbo, àtàwọn Biafran o, àtàwọn Yorùbá o, àtàwọn Middle Belt o, kódà táwọn Haúsá gan bá fẹ́ máa lọ, àsowọ́pọ̀ ká gbòmìnira yìí, torí ìyà ló fi ń jẹ wá. Fídíò ẹ jẹ́ ká bọ̀ lẹ́ẹ̀kan sí, kẹ́ mọ, kẹ́ wo ìyà tó fi ń jẹ wá. Mo fẹ́ kẹ́ máa wo, kẹ́ máa fetí sí gbogbo nǹkan ìyà tó fi ń jẹ wá yìí, àwa fi yẹn ṣe ìlọ. Ẹ ṣeun.
Citizen AY, Citizen AY. My people, I promise I do, I promise I do. How long una go dey suffer? My people, we don tire inside Nigeria. Na slave camp we dey o. Na so my people, we don tire for the country wey dem dey call Nigeria. Na slave camp o. The time don knack wey we suppose stand up for our right o. Stand up for our right o. The time don knack wey we suppose stand up o for our right o, for self-determination. How long?
No be lie, na lie o, na fake, na fraud o. That yeye constitution, na im dem dey claim close una eye o. Make una wake up, make una wake up o. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? My people, I wan make una know say o, self-determination o, na your right o. Confirm. My people, I wan make una know say o, self-determination na your right o. Confirm. You must fight for your right. You must stand for your right. You must get up, stand up. You must tell your people for your village, for your town, for your city, and inside country where you dey o. Atiku, Èmi ló kàn, or Peter Obi no be the solution. Na dissolution na im be the solution. Make una wake up, wake up, make una wake up, wake up. Time don knack, gbagam gbagam. You be Yoruba man, you be Biafran. I wan make una know say self-determination na your right you. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? Yoruba land na your land yo. Middle Belt na your land yo. Hausa land na your land yo. Biafra land na your land yo. No be Nigeria, no be Nigeria, no be Nigeria, no be Nigeria. Rárá rárá o.
Tó, ẹ ṣeun gan ni, ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo ẹ tẹ́ ń gbọ́ ètò yìí lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ bá ṣe ń rí Citizen AY, ẹ bá wa lọ tẹ button pupa yẹn, kẹ́ lọ subscribe, ẹ lọ tẹ subscribe, ẹ máa pín ètò yẹn, kẹ́ ẹ máa fi comment sórí ẹ̀, kí àwọn èèyàn kan lè máa ká lè máa gbọ́, fẹ́ káwọn èèyàn kan mọ̀ nípa orin yẹn, kó lè jẹ́ pé torí orin tó ṣe pàtàkì ni. Ó ti ṣe ká tún kọ àwọn ìkan ní Yorùbá, a máa wò, á ṣe a máa ṣiṣẹ́ lórí ẹ̀ka wò náà, but eléyìí jẹ́ kó máa, torí eléyìí ó máa kó máa yí, kó máa yí lọ, kó ṣáà máa yí lọ bẹ́ẹ̀ yẹn, àtàwọn Biafra o, àtàwọn Yorùbá o, àtàwọn Middle Belt, orin yẹn gbogbo wa a mọ̀ tí ó ń sọ, torí ó jẹ́ èdè Gẹ̀ẹ́sì pidgin tá a máa ń sọ, pidgin yẹn ni sọ̀rọ̀ mi yẹn, gbogbo wa dẹ̀ mọ́ láàrin wa, ìyẹn ló máa gbé wa ká lè sowọ́pọ̀ ká gbọ́ òmìnira yìí. Tó a rí báyìí lọ, ẹ ṣeun, ó dìgbà kan náà. Citizen wa ló ń kí yín báyìí lẹ́ẹ̀kan sí. Kò ní sí wa, kò ní rẹ̀ wá o, láṣẹ Èdùmàrè. Yorùbá Nation á tẹ̀ wá lọ́wọ́. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ó ti ṣeé ṣe láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, ó dìgbà kan náà, ó dàbọ̀.